Olódùmarè, ọba tí ń ṣohun gbogbo lódùlódù, ẹ̀rù rẹ̀ bà mí o. Ọba tó lè pa tẹ́nìkan ò lè jí, ọba tó lè jí tẹ́nìkan ò lè pa, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, gbìngbìn ní kí awúwo máa ṣe é gbé. Òkúta ìdìgbòlù, ẹni kọlù awo, ẹni ó bá kọlù àlọ́ lúlú. Ògbéni níjà kẹrù ó bò níjà ọmọ. Kábíyó màmá sí, kábíyèsí o, àràmàǹdà.
Ẹ tí o rẹ́tọ̀ wa yìí, báwa ṣe jogún ẹ̀ lọ́dọ̀ àwọn bàbá wa ni. Ẹ̀yin ló dẹ̀ ń dàkúkọ la ṣe mú wọn náà dání. Ẹ̀tọ́ yìí ò gbọ́dọ̀ bọ́, èrè wa ni. Ó gbádùn mi, àìtọ́ wa ni. Tó bá dọjọ́ ọ̀la, tó bá gbèrú sí gan, á túbọ̀ máa mú kí ìlú gbòòrò, kí ìlú gbòòrò. Ó gbọ́ mi? Ẹ ṣé ò sí nǹkan kan?
Ah, olórí.
Kò sí láburú.
Ẹ wo olórí, èmi ò ráyè gbogbo eléyìí o. A kò wọ́n bíbá láti jọjọ, à ń ṣe wàhálà, ọ̀tọ̀ làwọn tó ń jẹ. Ẹ kà ṣe mí o.
Ẹ ṣáà ló ń bá wí.
Ẹ tó bá bá yín wí kọ́, ṣe ń rìn mọ́lẹ̀ ní abẹ́ pa.
Wàhálà kò jẹ́ bá wa wí.
Kò tí ẹ jẹ́ bá wa wí. Ẹ má dá sọ̀rọ̀. Ẹ ta ló sọ̀rọ̀ tó sọ̀rọ̀?
Ẹ ní sùúrù, ẹ̀yin ọmọ yìí, ẹ jẹ́ ká ṣe ní jẹ́jẹ́jẹ́, ká ṣe ní pẹ̀lẹ́.
Olórí ni mò ń bá wí.
Èmi tó ń bá wí náà mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ kẹ́sẹ̀ yìí máa lọ, ká máa ṣiṣẹ́ yìí lọ bá ṣe ń ṣe bọ̀, báwọn bàbá wa ṣe ṣe, táwa jogún ẹ̀ lọ́wọ́ àwọn bàbá wa, káwa náà lè fi lọ́mọ lọ́wọ́.
Olórí, eléyìí ti gbọ́.
Ẹ bá wa ṣe mọ́.
Bẹ́ẹ̀ ni, owó lẹ̀tọ́ yín, ẹ̀tọ́ yín ni ẹ̀tọ́. Àwọn fẹ́ ṣe mí, ṣe mí. Bẹ́ẹ̀ ni, àwọn fẹ́ ṣe mí. Ẹ máa ṣe àbáyé ṣe mọ́. A fẹ́ ṣe mí.
Olórí, àwa ń lọ ṣe mí, ẹ̀yin náà fọwọ́ mú èyí.
Olórí, ẹ wò ó, tiẹ̀ ti sú wa látijọ́ yìí. Àwọn ò lè máa jókòó ti kinní yìí ká máa àmọ́ kókó nǹkan tá à ń ṣe bíbà. A lè máa jókòó ti, ẹ wò ó ti sú wa.
Mo jẹ́ ká lọ jàre.
Bàbá, ọ̀rọ̀ yìí mà ti ń di nǹkan, kí la máa ṣe?
Wàhálà ń bọ̀ o, ọ̀tẹ̀ ń bẹ̀rẹ̀ rẹ o, ètò à ń ṣekù. Ṣé lè yóò wá dáa báyìí? Ṣé wàá rí báyìí nísìn? Ẹ̀rí pàgbà àjọ ọwọ́ báyìí la fi ń sọ̀yà. Ìgbà tá a fi mọ̀ ṣọ̀kan, àgbẹ̀tọ̀ wa àbá àgbẹ̀tọ̀ wa wálé.
Àgbẹ̀tọ̀ wa wálé.
Ìgbà tá à ń ṣe yá máa mò ń bọ̀, máa fi nǹkan kan ṣàpèjúwe fún yín. Kí lélẹ̀? Òṣùṣù ọwọ̀. Kí lélẹ̀?
Gbálẹ̀.
Kí ni mo fẹ́ ṣe?
Fẹ́ kan.
Ó ṣe kí ni?
Ó kán.
Ó kàn.
Yóò dáa fún yín. Ṣé wàá lóṣùṣù ọwọ̀ yìí? Mo fẹ́ kan, kò sẹ́ni tó dẹ̀ ní má kàn, máa kàn.
Ẹ máa rí kán kẹ̀.
Ẹ máa rí kán kẹ̀. Ẹ rí kán.
Torí ẹ̀ la ṣe gbọ́dọ̀ ṣera wa lọ́kàn, ká wà lóṣùṣù ọwọ̀. Ìgbà tá a wà lẹ́yọ ọ̀gbálẹ̀ kan, òun náà ráyè kó wa lẹ́rú, wọ́n kó ẹ̀tọ́ wa lọ. Ṣùgbọ́n gbà tá a padà ṣera wa lóṣùṣù ọwọ̀, àbẹ́ẹ̀rí agbẹ̀tọ́ wa padà.
Ní báyìí, ó dọwọ́ yín, ó dọwọ́ mi, ó dọwọ́ gbogbo wa. Ẹ̀tọ́ wa ládó ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Gbogbo ohun tó ń jádó pátápátá tó wà nínú ìtàn tó ń pè ládó, kí gbogbo wa ká pera wa, ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Ẹ̀tọ́ wa tó ti lọ yìí, ká gbà padà wá. Òṣùṣù ọwọ̀ ní ká ṣera wa o. Ó dọwọ́ ẹ̀, ó dọwọ́ ọba, ó dọwọ́ òjòyè, ó dọwọ́ ọkùnrin, ó dọwọ́ obìnrin, ó dọwọ́ gbogbo ọmọ onílé pátápátá. Àwọn alálẹ̀ jẹ́ pè wọ́n ká wá ṣera wa lọ́kan, ká ṣera wa lóṣùṣù ọwọ̀, kó bá a di gírí, ká gbẹ̀tọ́ wa padà. Àbẹ́ẹ̀ rí nǹkan. Àdó àdógbò ní tiwa, ìlú aláyọ̀ tó kún kọ́ wa rí. Àdó àdógbò ní tiwa, ìlú aláyọ̀ tó kún kó wa rí. Àdó ọmọ alámùwà ayọ̀ adúpẹ́. Àdó ọmọ alámùwà ayọ̀ adúpẹ́. Àdó ìlú Odùduwà, Àdó ìlú alámùwà, ogun kádó lẹ́rú rí. Àwa yọ̀ o.
Àrínúròde tó mọ ìbẹ̀rẹ̀ láti òpin, tó tún mọ òpin.
Gbogbo ẹ̀yin ará wa ní ìlú Adó-Odò àti gbogbo ibi tẹ́ tí ń wò wá lágbàáyé, ẹ kú gbádùn wọ̀nba eré tí ẹ wò yẹn. Orúkọ mi ni Akínyẹlé Balógun. Èmi ni olóòtú àti olùdarí iléeṣẹ́ 24/7 Concept àti Online Movie Mart Limited tí wọ́n ní www.onlinemoviemart.com. Ẹ jọ, ohun tá a ṣe ilé dàbí eré lójú yín, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ gidi ni. Ẹ jẹ́ ká ṣe ra wa ní òṣùṣù ọwọ̀, nítorí pé ẹyọ ọwọ̀ ni wọ́n ń ṣẹ́, ṣùgbọ́n òṣùṣù ọwọ̀ ò ṣeé ṣẹ́ o. Ẹ jọ, ọ̀rọ̀ Adó-Odò àgbọn ni o, orí ẹnìkan ò lè dàrú. Ẹ jẹ́ ká jọ gbé e. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo wa. Ẹ ṣeun.
Bá fi ọwé Ọlọ́run àràmàǹdà. Abẹ́tílu lára bí ajere ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣe é gbámú. Apẹ̀dá, alẹ̀dá, aṣẹ̀dá ohun gbogbo, mo wá júbà rẹ̀. Aláwùrà tó mọ ìbẹ̀rẹ̀ láti òpin, tó tún mọ òpin láti ìbẹ̀rẹ̀. Àràmàǹdà ní Ọlọ́run, Ọlọ́run àràmàǹdà. Àkúnlẹ̀yàn làdáyébá, àdáyébá làdáyé ṣe.